Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àtúntì dé. Bẹ́ẹ̀ ni, àní yé pè yín, a ò ní sinmi. Tẹ́ ẹ̀ bá ti dá wa lóhùn, a máa pè yín time to time ni. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí Bàbá Èkìtì sọ lórí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ṣáà tó tún sọ lọ́tẹ̀? In fact, ó ṣe kí ni, ó ní ẹ̀tìkẹ́ gidi gan ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wòrè bọ́n ṣe ń pa wọ́n nípakúpa, ẹ̀ máa sọ̀rọ̀ ṣe lẹ́ fi wá gbowó àbí? Ẹ wò ó, in fact, ó ní agbára. Ẹ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì ṣe sọ àti àwọn àṣírí kọ̀ọ̀kan tó tú lórí àwọn àgbààgbà yìí náà ni o. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Àgbààgbà yín, àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, nǹkan tiẹ̀ ní àròjinlẹ̀ pé kí ló ń sọ Yorùbá di èrò ẹ̀yìn? Èmi àti bàbá mi kan sọ̀rọ̀ láàárọ̀ ìkíni tó débi tí mo wà yìí. Ó wá ní, "Bàbá Èkìtì, ń jẹ́ ẹ mọ̀ pé ènìyàn lè wà nínú owó, kó ní owó, kó ní owó ju Adénúgà lọ, kó wà nínú ìgbèkùn, kó ní owó ju Ọ̀tẹ́dọ́lá lọ, kó wà nínú ìgbèkùn?" Bàbá yẹn ní, ìjẹ́ mo mọ̀ pé ènìyàn lè ní trillions of dollars ní oríṣiríṣi àkáǹtì káàkiri, kó dẹ̀ wà nínú ìpọ́njú? Ah, mo wá ní, "Bàbá, ṣé ó possible ṣá? Owó la fi ń ṣayé. Gbogbo wa là ń gbàdúrà kó Lódùmarè ọba mi òkè kó má fowó gbẹ̀yìn lọ́rọ̀ wa." Bàbá wa rẹ́rìn-ín. Ó ní Nàìjí èrè ìdí tẹ́ fi bá ìran Yorùbá nínú ìgbèkùn nìyẹn, pé tá máa sọ pé ìlú ní owó, ìlú ní ọrọ̀, Yorùbá jẹ́ nínú wọn. Ó ní ṣùgbọ́n à ń jìyà lọ́wọ́, a wà nínú ìgbèkùn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, orí ọ̀fẹ́ táwa ní tá à ń rìn káàkiri, káwọn náà ti rìn káàkiri kán wò ó, kí ló sọ Yorùbá di èrò ẹ̀yìn? Kí ló sọ ìran yìí di èrò ẹ̀yìn? Àwa tó ti jẹ́ pé àwòkọ́ṣe ni wá tẹ́lẹ̀ láwùjọ àwọn dúdú lágbàáyé, nínú ọpọlọ, àwòkọ́ṣe ni ìran Yorùbá. Nínú ìmọ̀, àwòkọ́ṣe ni ìran Yorùbá. Nínú ẹ̀kọ́, àwòkọ́ṣe ni ìran Yorùbá. Nínú àṣà, àwòkọ́ṣe ni ìran Yorùbá. Nínú àgbékalẹ̀ ọ̀rọ̀, àwòkọ́ṣe ni ìran Yorùbá. Nígbà kan, ó ti di tàn. Aṣíwájú ìran Yorùbá ti dèrò ẹ̀yìn. Kí ló sọ wá di èrò ẹ̀yìn? Kí ló sọ ìran kóòtù òjíire di èrò ẹ̀yìn? Mo kí yín, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá tó ṣojú tó ṣẹ̀yìn. Adára fún yín, adára fún yín. Ẹ̀yin bàbá mi tẹ́ wà l'Amẹ́ríkà, ìyá mi tẹ́ wà l'Amẹ́ríkà, ní Canada, ní London, ní Japan, ní China, ní Denmark, ní Holland, ní tó fi dé Italy, tó fi dé France, tó fi dé Belgium, tó fi dé Spain, afẹ́fẹ́ òde òní fẹ́ sí yín. Mo kí yín lórúkọ lóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàkàkà kí Olódùmarè àníyíkáyé one man battalion, ẹni tó lódùmarè rán sí ìran Yorùbá láti wá ṣe ìran Yorùbá lóore. Ah. Kí ló sọ wá di èrò ẹ̀yìn? Ta ló fún ọ̀tá lórí ọ̀fẹ́ láti sọ ìran yìí di èrò ẹ̀yìn? Ta ló fún ọ̀tá láti bà ohun tó dára jẹ́ mọ́ wa lára tá a fi di èrò ẹ̀yìn? Kí ló ṣe tí ìran Yorùbá di èrò ẹ̀yìn? Ìbéèrè tó yẹ ká máa bi wá, bi ara wa léèrè nìyẹn. Ìbéèrè kejì tó tún yẹ ká máa bira wa léèrè ni pé nígbà tí Yorùbá jẹ́ ẹni ìṣáájú, àwòkọ́ṣe in all the black race all over the world, ọgbọ́n wo làwọn àgbà ìgbàanì ta sí bó náà ṣe ṣe? Ìkíní, wọ́n nífẹ̀ẹ́ ìran wọn. Ìkejì, àṣà tí Yorùbá máa ń dá nígbà yẹn pé orúkọ rere Ó sàn ju wúrà àti fàdákà lọ. Ó wà nínú ẹ̀jẹ̀ wọn. Àṣà tí wọ́n tún ń dá ń gbà yẹn pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ, pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbà ìgbàanì, wọn ò fẹ́ kórúkọ ìran tó ti jáde, ìdílé tó ti jáde, agboolé tó ti jáde, wọn ò fẹ́ kórúkọ yóò bàjẹ́ látọwọ́ wọn. Wọ́n dé ipò, wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tó wà ní ipò. Wọ́n dé ipò, wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí alágbára, gẹ́gẹ́ bí ẹni tó lè pàṣẹ pé ohun tí mo bá ti ṣe, ohun tí mo bá ti sọ, abẹ́gẹ́, kò sẹ́ni tó lè yí padà. Ṣùgbọ́n wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí ẹrú, wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí òjíṣẹ́ tẹ́yìn olóyìnbó ń pè ní messenger sí generation, sí àwọn tó gbé wọn pé ẹ wá ṣàṣojú wa. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí alágbára o, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí alágbára pé iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́ yẹ, pé a ti fi wọ́n joyè ẹlẹ́mẹ̀ṣọ́, ibi tán ní kán ṣọ́yẹ wọ́n dẹ̀ gbẹ́dọ̀ ṣọ́. A ti sọ wọ́n di Fálànà gbọ́ tìrẹ tara ẹni là ń gbọ́, pé ìran ìran yìí, orí ọ̀fẹ́ làwọn rí gbà láàrin ẹgbẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. Wọ́n yàn wọ́n síta pé ẹ wá ṣojú wa, pé wọn ò dẹ̀ ní jẹ́ kí orúkọ yóò bàjẹ́ látọwọ́ wọn. Wọ́n wá kí ara bọṣẹ́ tọ̀sán-tòru, wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ ni, wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ tọ̀sán-tòru to make the Yoruba land be great. Wọ́n ń ṣiṣẹ́ yẹn. Bàbá tí mo lọ máa ń bá ní Ọ̀yọ́ yẹn, tẹ́yìn kan ní kí n máa tẹ́ fún mi lówó ń gbà kan kí n lọ fún bàbá. Mo nínú mi dùn pé mo dẹ̀ fún, mo ṣe fídíò yẹn, bàbá ṣàdúrà. Bàbá ti máa pé 100 and bí 11 now. Bàbá yẹn ní free education yẹn, wọ́n kàn nìkan dán wò bóyá oṣù kan ọ oṣù 2, bóyá àwọn èèyàn máa gbà á pé, ṣùgbọ́n láàrin ìgbà tó máa dín oṣù kan, ibi tán kọ́ pé káwọn èèyàn ti máa kàwé, káwọn ọmọ ti máa kàwé, ibẹ̀ ti kún bìbà náà bá sọ díṣẹ́. That free education ó elevate ìran káàárọ̀ oòjíire. Ìran Yorùbá bẹ̀rẹ̀ sí í ràn, ọpọlọ wa bẹ̀rẹ̀ sí í dé, idea oríṣiríṣi bẹ̀rẹ̀ sí í yọjú. Ìran Yorùbá became a number one ní àwùjọ àwọn aláwọ̀ dúdú lágbàáyé. Nínú ìrìn àjò yẹn, tẹlifíṣàn jáde síta, rédíò station jáde síta, Liberty Stadium jáde síta. Nínú ìrìn Oòduà Investment jáde síta, National Bank jáde síta. Nínú ìrìn àjò yẹn, àwọn tọ́lọ́run ṣẹ́gi ọlà fún gbà yẹn lọ́hùn, àwọn náà bẹ̀rẹ̀ sí dálé iṣẹ́ lẹ̀. Agbọ́nmọ́gbẹ Bank tó di Wema Bank lénìí, ìtẹ́jọ́ di mímọ̀ fún wa pé Access Bank belong to the Yoruba race, one of our father tàti lọ láti Ilé Ìṣà. Ògo Yorùbá wa bẹ̀rẹ̀ sí ń tàn, ògo yẹn bẹ̀rẹ̀ sí ń tàn. A bẹ̀rẹ̀ sí ń produce graduate. Kì í ṣe pé à ń produce graduate nìkan, iṣẹ́ ń wá, ilẹ̀ Yorùbá ń lọ síwájú. Yorùbá di àwòkọ́ṣe láwùjọ àwọn dúdú. Òkú yẹn wá bẹ̀rẹ̀ sí ń tàn, àwọn aláwọ̀ funfun wa ń jẹ ń bẹ̀, àwọn àjòjì wa ń wá. Ó rọrùn fún àwọn onílé láti bù fún wọn jẹ, torí àwa gan tó wá bá ti jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ó rọrùn fún ìran Yorùbá láti bù fún àlejò jẹ. Tónílé ò bá jẹ àjẹyó, it will be difficult láti fún àlejò jẹ. À ń jẹ àjẹyó, àjẹṣẹ́kù. Nígbà táwa wà ní primary school, secondary school, àwọn òbí wa ò gbẹ́dọ̀ rí kókò lẹ́nu wa. Wọ́n Àwọn bàbá wa ìgbà ni believe pé ẹni tí ó bá ń jẹ kókò, ìyà ń jẹ ni, pé ẹni tí ìyà, àwọn ẹni tí ìyà ti bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni. Ṣé ìran Yorùbá tó rí kòkò oúnjẹ lénìí? Kí ló sọ ìran Yorùbá di èrò ẹ̀yìn? Kí ló sọ wá di èrò ẹ̀yìn láwùjọ àwọn aláwọ̀ dúdú? Hmm? Kí ló sọ Yorùbá di ẹni tí ò lẹ́nu mọ́ níbi tó ti lẹ́nu tẹ́lẹ̀? Kí ló sọ Yorùbá di ẹni tí ò gbajúmọ̀ mọ́ níbi tó ti gbajúmọ̀? Kí ló sọ Yorùbá tó jẹ́ pé wọ́n á ti parí meeting kó tó dé, tó jẹ́ pé nígbà kan bí Yorùbá ò bá tí ì dé, wọn tí bẹ̀rẹ̀ meeting? Ẹ̀yin àgbà tó dé òní ni o, ẹ̀yin adára níta mọ́dára ńlẹ̀ yìí ni o, ẹ̀yin tí ẹsẹ̀ ẹ̀yin tí ò ṣe ìran Yorùbá lóore, ẹ̀yin tó jẹ́ pé dídé tẹ́ ẹ dé, ogun lọ̀pọ̀lọpọ̀ yín gbé wá. Ẹ ti ríra yín gẹ́gẹ́ bí alágbára. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ipò ń gùn yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ ti ríra yín gẹ́gẹ́ bí untouchable, pé n tẹ́ bá ṣe àṣegbé ni. Ẹ dẹ̀ fi ń ba ìran káàárọ̀ oòjíire jẹ́ ni. Àìmọye ọba, àìmọye ọba tí ò rọ́ba Yorùbá ẹgbẹ́ ẹ̀, àbùkù ní ọ̀fìn kan láwù. There is nothing like a respect in Yorùbá land again. Respect tó wà ní ilẹ̀ Yorùbá nígbà yẹn lọ́hùn-ún láyé Yorùbá fi ń rí ojú ní ipò fi ń rúbọ Yorùbá lójú, torí àwọn bàbá wa ìgbàanì jẹ́ kó di mímọ̀ fún wa pé àdánwò ní ipò. Ipò a máa bìyàn, a máa tìyàn tó o bá ti fún lórí ọ̀fẹ́. Ṣùgbọ́n àwọn tòde òní, tẹ́ bá ti fi wọ́n kẹ́ fún wọn nípò kékeré, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí untouchable. Ẹgbẹ́ bàbá wọn ni wọ́n máa náwó sí láti bọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá dòde lọ́hùn, tó bá dọ̀dọ̀ àwọn àjòjì tí ń filẹ̀ tí ń fìyà jẹ ìran Yorùbá, ẹni tí ò tó bàbá wọn, wọ́n máa tẹ̀ fún ni. Ẹni tí ń yọ bàbá wọn lẹ́nu, tí ń dàlú bàbá wọn rú, tó ń jẹ̀lú bàbá wọn rú, wọ́n máa tẹ̀ fún ni. Ṣùgbọ́n ẹni tó dúró pé ìran yìí ò gbẹ́dọ̀ gbé, tó dúró gẹ́gẹ́ bí alátìlẹyìn, ọwọ́ náà máa ń nà sí, torí pé ipò ogun wọn. Bí irú eléyìí tí Aláàfin Ọ̀wọ́ Adé ń ṣe, kò sẹ́ni tó lè ba àpèrè ọ̀nà Aláàfin Ọ̀yọ́ jẹ́, àfi tó ń tọ̀ bá máa borúkọ ara ẹ̀ jẹ́. That ipò, that orí àpèrè will remain forever. Ṣùgbọ́n àrà tó ní kálukú bá dá mbẹ̀ ní ìran Yorùbá máa sọ. Mo mọ̀ pé àyè máa rẹ́ni tó máa dúkò lórí àpèrè yẹ, tí ó máa pòǹgbẹ àlàáfíà fún ìran gbogbo ilẹ̀ Yorùbá, pé èmi wá o, mi ò wá fún ipò, èmi wá o, kì í ṣe pé I'm superior lèmi bá wá, kí àlàáfíà, kí ìṣọ̀kan ó bá lè wà nílẹ̀ Yorùbá ni. Kí ló mọ̀ ọ́ ní di Ọ̀jájá yìí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fi respect ẹ̀? Ẹ mọ̀ bí Ọ̀ọ̀ni bá ṣe ń tí ọ̀dà, èmi ọ̀ sọ. Èmi ọ̀ sọ. Bí bàbá mi Èwí Adó bá ṣe ń tí ọ̀dà, èmi ọ̀ sọ. Mo dọ́dọ̀ bàbá yìí, bàmí Èwí Adó ní ìwọ ọmọ kékeré. Nígbà tí mo mọ̀ ń gbọ́ bàbá Èkìtì, bàbá Èkìtì, mo rò pé àgbàlagbà kan ni, àṣé ìwọ ọmọ kékeré pẹlẹbẹ náà ni. Mo dọ̀bálẹ̀ wọ bàbá wa bú sẹ́rìn, torí ìran bàbá tèmi Adó iná ti lọ, àwa lọmọ ọjà ládó. Nígbà tí Ọ̀jájá jẹ́ tó dórí ipò, tó jókòó lórí àpèrè àwọn baba ńlá baba wa, ó rí i pé orí àpèrè yẹn tóbi ju òun lọ, òun ò dẹ̀ gbẹ́dọ̀ ṣe gìràgìrà. Ó rí i pé orí àpèrè yẹn tóbi ju òun lọ, pé orí àpèrè yẹn belong to every one of us. Kí ló kọ́kọ́ ṣe? Ó lọ bá Aláàfin Ọ̀yọ́, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti sọ wípé kò lè ṣẹlẹ̀. Bàbá Adéyẹmí Lámídì gan shock nígbà tó dédé rí Ọ̀ọ̀ni of Ifẹ̀, tí Ọ̀ọ̀ni tẹ̀ tó kí bàbá, kì í ṣe tipò, ṣùgbọ́n ó wo tó jọ́ orí, pé àkọ́bí bàbá yìí máa jù mí lọ lọ́jọ́ orí, àkọ́bí bàbá yìí máa jù mí lọ lọ́jọ́ orí. Tí ẹ bá dẹ̀ wò ó, tí òde bá jọ pa àwọn àti bàbá papọ̀, Ó máa ń ṣàdúrà fún bàbá ni pé ẹ̀yin ni bàbá wa in age. Tí Aláàfin náà, nígbà tí Aláàfin rí pé ọwọ́ àlàáfíà ló gbé wá, pé ọwọ́ àlàáfíà ló gbé wá, ẹ rí fídíò yẹn ni gbogbo wa ń rí. Wọ́n tún pàdé lánàá occasion, Aláàfin tẹ̀, Ọ̀ní ń gbé dìde ni pé bàbá mi, ẹ má dánrú yẹ wò, ẹ má dánrú yẹ wò bàbá mi. A rò pé ogun ti ṣẹ́ ni. Tí bàbá Aláàfin Ọ̀yọ́ tó lọ, tó bá ṣe nǹkan, Ọ̀nìrìṣà ló kọ́kọ́ máa débẹ̀. A ti rò pé ogun yẹn ti ṣẹ́, pé there is no room for enemy to trouble the Yorùbá anymore again. Ṣùgbọ́n nígbà tí Ọ̀wọ́ Adé débẹ̀, togun-togun ló wá, tìjàtìjà ló wá, ó dẹ̀ ń pa ìran Yorùbá lára. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò dẹ̀ rí. Ó dẹ̀ ń pa ìran Yorùbá lára, ó ń sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn. Àárín bàbá wa Olúgbọ́n àti bàbá kò túnú kan lára wọn o, ṣùgbọ́n ìran Yorùbá ló ń fà sẹ́yìn, ló ń sọ wá di ẹni ẹ̀yìn. Kìlómítà mélòó ló wà láàrin bàbá wa Olúgbọ́n àti Ṣọ̀ún Ògúnmọ́lá? No, àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́? Ẹ tún wá wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kádìjú káfẹ́ ẹ́, tẹ́ bá ti kúrò ní Ìbàdàn, bóyá ló tó 30 minutes ẹ máa fi dé Ọ̀yọ́. Àárín bàbá wa Olúbàdàn àti Akíìmù kò dán mọ́rán. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè ti ń bàjẹ́. Ẹ mọ̀ pé opportunity yẹ fún àwọn ará bíbà yìí láti máa jẹ wá bí ẹni jẹran. Let me give you one example today. Kì í ṣe pé kò síjà, pé àwọn ọba Èkìtì ò ń jà, ṣùgbọ́n they do it with maturity. Kí ló fún wa lórí ọ̀fẹ́ tí àwa sì ti nísinmi díẹ̀ lẹ́kìtì bíbà yìí ni pé tí ẹni tè bá ṣẹlẹ̀ ní ìlú kan lénìí, àwọn ọba yẹn ó bẹ̀rẹ̀ sí pera wọn. Àwọn ọba yẹn wọ́n bẹ̀rẹ̀ sí pera wọn. Tábàdẹ̀ ní ká máa wò ó, state tí àwọn first class ọba, àwọn ọmọ Odùduwà pọ̀ sí jù, Èkìtì jẹ́ kan nínú wọn. Tí ò bá jẹ́ number one, á jẹ́ number two. Ẹ lọ wádìí dáadáa. Wọ́n á ti máa pera wọn pápápá. Lára àwọn ọba yẹn ní ó pe bàbá Èkìtì, nǹkan bẹ́ẹ̀ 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 la rí mi báyìí. Ẹ ṣe lórí ọ̀fẹ́ àti báwa Sunday Ìgbòho. Ṣùgbọ́n náà kò rí bẹ́ẹ̀. Àwọn àgbájọ wọn àná, níbi tí ẹni méjì bá ti jà, koríko bẹ̀ ni ó jìyà bẹ̀, ìyá ẹ̀ là ń jẹ lénìí. Ẹ̀yin tọ́lọ́run yàn sípò lónìí, ẹ̀yin tọ́lọ́run yàn sípò lénìí, ẹ̀yin lẹ́ ń fọwọ́ ògo Yorùbá sẹ́yìn, ẹ̀yin lẹ́ ń sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn. In politics, àárín Ọbásanjọ́ àti Tinubu Ògún, àárín Tinubu àti Ọbásanjọ́ Ògún, bẹ́ẹ̀ náà láàrin Ọbásanjọ́ àti Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Bísí Àkàndé, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá lọ wo Abdulsalami Babangida, tí Abacha bá wà láyé, wọ́n jọ máa ṣe àṣepọ̀ ni. Wọ́n máa pè ní Arẹwà kọ̀sọ́kínní kan forum. Ẹ̀rín náà máa rín jáde ńbẹ̀ níbi tán wọ́n á ti ṣe meeting ibi tó ti máa ba ìran, tó ti máa pa ìran Yorùbá lára. Ṣùgbọ́n àwọn àgbà títí wọ́n ò ní èrò láti tú ilẹ̀ Yorùbá ṣe, àpò ara wọn náà ń jà fún. Ìran Yorùbá dé ń dèrò ẹ̀yìn. Ọba ń sọ ilẹ̀ Yorùbá dèrò ẹ̀yìn. Àwọn olóṣèlú wa ń sọ ilẹ̀ Yorùbá dèrò ẹ̀yìn. That is why it is very very difficult for them láti lè ronú ní àròjinlẹ̀ lórí ààbò ilẹ̀ Yorùbá. Olóbi difficult fún wọn láti lọ bá bàbá Bọ́lá Ahmed Tinubu o pé ẹ tú Sunday Igboho lẹ̀, free Sunday Igboho so we can be able to provide security. Bẹ́ẹ̀ ok, a lè sọ fọmọdé pé àwọn tó bá ti mú, máa hand over àwọn ilé ọlọ́pàá lọ́wọ́, máa hand over àwọn ilé DSS lọ́wọ́, kán tiẹ̀ sọ, kán sọ̀rọ̀ ní ohun kan. Ṣé àwọn ọba tí wọn ò bára wọn ṣe, Tí àárín wọn ògún ló máa wá kóra papọ̀ lọ sí ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu? Ṣé àwọn olóṣèlú tó jẹ́ pé wọn ò bára wọn ṣe, táàrin wọn ògún náà máa wá dìde pé àwọn fẹ́ lọ bá Tinubu gbìmọ̀ràn bí ààbò ṣe máa wà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ́ ń fún àwọn ará bíbá yìí lórí ọ̀fẹ́ láti máa pa wá bí ẹni pẹran. Mo ti rìn láàárọ̀ yìí, ó ká ẹni tó ní mọ́tò lára ní bàbá Èkìtì, ẹjọ́ ẹ máa gbowó epo lọ́wọ́ yìí o. Mo ti dé Omiṣẹ̀jánà láàárọ̀ yìí, mo ti dé Ajílósùn, ó di méjì, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti dé New Ọ̀yọ́ Ìyìn Road, mo ti dé ọ̀nà Poli, mo ti dé. Kádúpẹ́ lọ́wọ́ gómìnà wa báwo tó bá wa wó àtìkànkàn, láì jẹ́ pé wọ́n àtìkànkàn ni ọmọ Yorùbá ò lè rìn fèrèfèrè ní àtìkànkàn níbi tí àwọn Fúlàní tó sojodé. Wọ́n ti gba àtìkànkàn lọ́wọ́ ọmọ Yorùbá. Community kan wà tó ń pè ní Ìjàdù, tẹ́ bá débẹ̀ láàárọ̀ kùtù, ẹ mọ̀ pé we are in big trouble, pé ìran Yorùbá à ń fi orí ọ̀ka ọmú. Àwọn ọba wa ò ṣàṣepọ̀. Tọmọdé bá ti joyè, tọmọdé bá ti wà nípò, ó ti rí ẹgbẹ́ bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń jù lọ. Kò sí ní tán pè ní ìbọ̀wọ̀ fún àgbà mọ́. Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ pípẹ́, ìbọ̀wọ̀ fàgbà ní òjáyé ogún. Àìbọ̀wọ̀ fún àgbà ní ilẹ̀ Yorùbá ló sọ wá dèrò ẹ̀yìn. Ìran Yorùbá sọ ohun tó dára nù, Fúlàní wa ń lépa wá kiri. Wọ́n ní t'Olúbàdàn bá wọ ṣòkòtò tó wọ níkà, ó mọ ẹgbẹ́ ẹni tó ń ṣe, àbí báwọn bá ṣe pò yẹ kọ́ nìyẹn. Àwọn ọba wa adára níta mọ́ dára ńlé. A rí nígbà tí bàbá wa Ọ̀wọ́ Adé tó lọ sọ́dọ̀ Sultan Sokoto tó lọ ń tẹ̀ fún. A rí nígbà tó lọ sọ́dọ̀ Sulu Gàmbàrí nílọrin tó lọ ń tẹ̀ fún. Nígbà wo ni ìjókòó Sultan Sokoto lórí àpèrè yẹn bẹ̀rẹ̀? Nígbà wo náà bẹ̀rẹ̀ sí ń jẹ emir ní Ìlọrin? But bàbá wa Ọ̀wọ́ Adé kò lè tẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, orísun baba ńlá bàbá ẹ̀. Orílẹ̀-èdè tí ń bàjẹ́ o, ìran Yorùbá. Tó bá jẹ́ pé àwọn àgbààgbà yìí la kọ́kọ́ máa gbójú ogun sí pé ẹyẹ balẹ̀ yìí jẹ́, ẹ̀yin lẹ́ ń sọ wádìí èrò ẹ̀yìn. Àbòsí ní ìlú, wọn ò lè péra wọn jọ papọ̀ kan ṣe mítìn. Ẹnu àwọn ọba ilẹ̀ Yorùbá ò kò. Tí Aláàfin Ọ̀yọ́ bá pe mítìn lénìí, ẹ ní rí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bẹ̀, ẹ ní rí bàbá wa Onírìṣà ń bẹ̀, bàbá wa Ọbọ̀kún ọwọ́ Ọbọ̀kún ẹ̀ ní sí ń bẹ̀, Ọ̀ràngún Iléèlá, Ajérò, Èwe Adó, Olú Olúyìn, Alára némi, Òṣèmọ̀wé tó Oǹdó, Dèjì Tàkúrẹ́, àwọn ọba Alákẹ́tẹ̀gbá. Ẹ máa fún mi lórúkọ àwọn ọba kàkàkàkà nílẹ̀ Yorùbá. You won't see them there. Tí Ọ̀ọ̀ni náà bá pe meeting, ẹ ní rí Aláàfin Ọ̀yọ́ ń bẹ̀. Ẹ dẹ̀ ní káwọn ará bíbẹ̀ mọ́ máa ń pa wá bẹ́ẹ̀ ní pẹ́ẹ́nà. Ẹ rí i pé wọ́n ti get wa jìnnà. Òun ló fi difficult fún àwọn ọba ilẹ̀ Yorùbá to say anything about ààbò ilẹ̀ Yorùbá, torí pé wọ́n mọ̀ pé àwọn gangan gangan ló ń sọ ìran Yorùbá dé èrò ẹ̀yìn. Àwa làwòkọ́ṣe lánàá o, láyé àwọn ọba Adésọjí Adérẹ̀mí, àwa làwòkọ́ṣe o. Ní mo ìgbójúgbòtà nígbà ayé àwọn bàbá tó jẹ́ kí bàbá Onípẹ̀dé sójẹ́ yìí tẹ̀pẹ̀tẹ̀gbá, bàbá Aládésanmí kejì ní Adó ń bíbà yìí, bàbá wa Ọlátẹ́rù Ọlágbẹ̀gí ní Ọ̀wọ̀, bàbá wa Aládéṣídà, ṣé mo gbà Dèjì Tàkúrẹ́ ìgbà yẹn. Tí ọba kan bá pè ẹ́ pápápá, gbogbo wọn ti pàdé nìbàdàn.
Gbogbo wọn ti pàdé nìbàdàn. Nígbà yẹn, ẹ̀rù gan máa ń bà wọ́n láti kó sí àárín ìran káàárọ̀ oòjíire. Ṣùgbọ́n àwọn ọba tòde òní, àwọn olóṣèlú tòde òní, bí Fúlàní méjì bá wà ní different different party, tẹ́mátẹ̀ ń jà nínú different party wọn, tó bá ti kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ party, tó bá ti di ọ̀rọ̀ Fúlàní, they will unite láti tẹ̀rí Yorùbá bá. Ṣùgbọ́n àwọn títí wa, ìjà ìjà díjú ní. Tẹ́ bá ja ìjà party, wọ́n á jà, wọ́n á jà to the extent tá á jà tá a kan ìlú. Ẹ̀yin lẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ̀yin tá a fi sípò, tẹ́ wá sọ̀rọ̀ ayé di Ọlọ́run lé wa lórí. Ẹ̀yin tá a fi sípò pé kẹ́ ẹ tòlú, tó jẹ́ pé ẹ̀yin gan lẹ wá ń dà lóru. Wọ́n ti kọ lẹ́tà sí Ọ̀yọ́. Ṣé ọwọ́ Ọ̀yọ́ nìkan lè kà? Ẹ dá mi lóhùn. Ṣé kìí ṣọgbọ́n tó jẹ́ pé tó bá gbógun ti Ọ̀yọ́, kára Ìbàdàn má bàa lè dá sí lẹ́fẹ̀fẹ́ dáná náà fi ń dà ní Ìbàdàn àtọ̀yọ́ rú? Ṣé kìí ṣe ọgbọ́n tó ń dá nìyẹn, nígbà tó bá gbógun ti Ilé Ìgbọ́n ọ̀ Ògbómọ̀ṣọ́, kí Olúgbọ́n má dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kí Ògbómọ̀ṣọ́ má dá sí ọ̀rọ̀ Olúgbọ́n? Ọmọ bàbá, ọmọ ìyá, ìkan ni wọ́n. Àwọn ará bíbà ẹ̀ dẹ̀ sọ wá di ọ̀tá ara wa torí pé wọ́n fẹ́ ṣẹ́gun ìran Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá wa ò ní, wọ́n ní àròjinlẹ̀, wọ́n ní àròjinlẹ̀ kan rí pé káwọn náà jókòó pé n tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí kì í ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ ojú lásán, pé ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. Kí ló dé tó jẹ́ pé majority àwọn tá a bá fi jọba lénìí, wọ́n wá wá togun-togun ni wọ́n wá láti tòlú, wọ́n wá àlàáfíà fún ìlú? Èmi ni, èmi ni, káyé ṣàrí mi, agbára ń bẹ lọ́wọ́ mi, kí n máa bọ̀, kí ilẹ̀ máa rọ́. Bẹ́ẹ̀ náà lọ́wọ́n olóṣèlú ń tà ń pè ní ìbọ̀wọ̀ fún ara ẹni dà láàrin wa mọ́, tó sọ wá di èrò ẹ̀yìn. Níjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́ lọ́wọ́ Fúlàní? Níjọ́ wo la fẹ́ padà sí ipò wa, ààyè tọ́lọ́run ọba mi dá ìran Yorùbá sí? Níjọ́ wo ni Yorùbá fẹ́ padà bẹ̀? Torí orí ni wá. Wọ́n ní orí ò ní padà dìrù, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, orí ti padà dìrù. Number one ti di number last, nítorí pé àwọn bàbá wa ò ní àkíyèsára. Ìfẹ́ tara ẹni nìkan, èmi ni mo jù ẹ́, ìwọ ni ó jù mí, ó sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn. Ẹ tún gba èyí yẹ̀wò láàárọ̀ yìí. Ẹ bá mi rò ó, tó bá ní ọ̀nà àbáyọ tá a lè lò tí àárín àwọn bàbá yìí máa fi tó máa fi gún, tí wọ́n á fi ríra wọn gẹ́gẹ́ bí ọmọ bàbá, ọmọ ìyá. Ọ̀tọ̀ ní tólúwo ń sọ, tí wọ́n fi ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá, ọmọ bàbá. Torí ẹ má gbàgbé, lára ọ̀rọ̀ àwọn bàbá wa ní nígbà tá a ṣí inú ìwé dictionary wọn tá à ń pè ní ìwé òwe Yorùbá àti ìwé àfiwé ọ̀rọ̀, ọ̀rọ̀ ẹlẹ́lọ́ọ́, wọn ní orílẹ̀-ẹja tí ń bàjẹ́, orílẹ̀-ẹja tí ń bàjẹ́ o. Kí ni ká ṣe? Àwọn bàbá wa ń yẹ̀yẹ́ ara wọn káàkiri, àwọn ọba wa ń yẹ̀yẹ́ ara wọn káàkiri. Èyí tó yẹ kán rán wọn rán, èyí tó yẹ kán mú gbọ́ wọn mú gbọ́. Ṣùgbọ́n àwọn tó ń lé wa kiri, wọ́n ń lo opportunity yẹn pé nígbà táàrin wọn ò bá ti gún, èdè wọn ò ní yéra wọn. We now use that opportunity láti wọlé sí wọn lára. Ṣé wọn ti wọlé sí wọn lára ni? Kó ní kálukú lọ sí ìlú ẹ̀ tó ti jáde pé bàbá Èkìtì ó parọ́, nígbà tí mo dé ìlú mi, kò sí single Fúlàní ńbẹ̀. Kó padà wá, kájọ wá sọ. Tẹ́ bá dé Ọ̀yọ́ bíbà, wọ́n kún bẹ̀. Tẹ́ bá dé ìlú yìí, Ògbómọ̀ṣọ́, Ilé Ìgbọ́n, wọ́n kún bẹ̀. Ìlú wo ni wọ́n sí? Ìlú mi gan, wọ́n ti wọ́n ní wọ́n lé mi ní oko kòkó. Adó Èkìtì tí mo wà yìí, Àkúrẹ́ the same thing, Oǹdó the same thing, Ìyìn the same thing, Ìgèdè the same thing, name it.
Tí n bá lórí ọ̀fẹ́, tí n bá jáde ní alẹ́, màá wá ṣe fídíò àti kankan fún yín. Ẹ̀ wá rí i pé à ń forí ọkà ọmú ní ilẹ̀ Yorùbá. Ìmọ̀ àwọn bàbá wa tí ò ṣọ̀kan ni o ló sọ wá dèrò ẹ̀yìn o. Àwọn bàbá wa tá a fi ń joyè lénìí, wọn wá láti wá ṣèlú o, wọn wá láti wá mú wọn kéde àlàáfíà, wọn wà lálàáfíà pẹ̀lú ara. Ṣé àwọn ọba tí ò wà lálàáfíà pẹ̀lú ara wọn ló máa wà lálàáfíà pẹ̀lú aráàlú? Ṣé àwọn ọba tí ò wà lálàáfíà pẹ̀lú ara wọn ló máa wà lálàáfíà pẹ̀lú gómìnà? Tó bá jẹ́ pé àwọn ọba wa wà lálàáfíà pẹ̀lú ara wọn, tó bá jẹ́ gómìnà Èkìtì náà fẹ́ bá sọ̀rọ̀, kẹ́ pé gómìnà Èkìtì sí àárín. Tó bá jẹ́ tòǹdó ni, kẹ́ pé gbogbo àwọn senator wọn, kẹ́ pé wọ́n sáàárín. Ṣùgbọ́n àwọn ṣé ẹni tí ò lè wà lálàáfíà pẹ̀lú èèyàn kan ló máa wá sọ̀rọ̀ àlàáfíà fún èèyàn kan? Àbẹ́ kò yé ẹni tí ò lóòótọ́ kó wá jáde síta pé òótọ́ ọ̀rọ̀ ló ń fẹ́ sọ, bí ẹni tó sọ fún wa pé òun ti gbàlú láti bí ọdún bíi 2 3 sẹ́yìn, tá a dẹ̀ ríjọba táwọn kan dẹ̀ ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé àwọn ọba tí ò ṣe kan ló máa wá sọ fáwọn gómìnà Ògùn, Èkó, Oǹdó, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó àbí Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkó pé ẹ ṣera yín lọ́kan? Níbi tẹ́ bá jókòó sí, tẹ́ bá ti sọ̀rọ̀, ibẹ̀ máa mi tìtì. Káwọn ọba yẹ kán ṣera wọn lọ́kàn, ká wá pé all the senators in Yorùbá land, all the House of Rep in Yorùbá land, all the House of Assembly, all the Yorùbá land, kán pè wọ́n, nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ kẹ́ lọ ṣe, nǹkan báyìí báyìí la fẹ́ kẹ́ sọ. Torí pé àwọn Fúlàní ṣera wọn lọ́kan ló mú kí Emir Ìlọrin sọ pé òun ò fẹ́ oníṣẹ̀ṣe ní ìlú Ìlọrin, táwọn ọmọ Ìlọrin dẹ̀ jáde síta tán dẹ̀ ń jólé nígbà tán mọ̀ pé kò sọ́lọ́pàá tó máa mú wọn, nígbà tán bá ti gbọ́ wípé iṣẹ́ emir náà ń jẹ́ lọ́wọ́. Ó yẹ kó ti yé yín nígbà tẹ́ ẹ̀ ń ṣọmọ ọwọ́. Àwọn ni o èrò ẹ̀yìn ìfàsẹ́yìn tó ń bá ìran Yorùbá, àwọn ọba wa ni, àwọn àgbààgbà wa ni. Tẹ́ bá ti rí wọn lóde òní tán kóra wọn jọ papọ̀, ọ̀rọ̀ dọ́là náà sọ ń bẹ̀. Wọ́n ti mọ̀ pé wọn ò ní lọ, wọn ò ní kúrò ń bẹ̀. The majority àwọn gómìnà tá a ní, the majority àwọn senator, rep tá a ní, they are ready to work. Tá a bá ní àwọn àgbààgbà ìlú tó jẹ́ olùmọ̀ràn gidi tó ń pè wọ́n sákìyèsí, èyí báyìí ló kàn, ẹ ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ má ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Àṣẹ Yorùbá, àṣọ ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ ká rìn papọ̀ bí àwọn àtòkè ọ̀hún ṣe ń rìn tán rìn papọ̀. Tí gómìnà kan bá wà ní North tó bá ń jalè, tí èkejì ẹ̀ bá dẹ̀ máa defend ẹ̀. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé wọ́n ti pín wa yẹ́lẹyẹ̀lẹ, àwọn bàbá gan tó yẹ kó gba àwọn gómìnà ní ìyànjú, wọn ṣọ̀kan. Ṣe làwọn ọba wa ń dọ̀bálẹ̀ fáwọn emir káàkiri. Ọba Ṣakí lọbẹ̀ lọ dọ̀bálẹ̀ ẹ́. Nílẹ̀ Yorùbá, ìmáàmù ni bàbá ọba, ṣùgbọ́n tó bá ti ré sókè lọ́hùn-ún, emir ni bàbá ìmáàmù. Ṣé Yorùbá ò ti dèrò ẹ̀yìn? Ẹ bá mi gbà yí ẹ̀ wò. Mo tún wí èyí láàárọ̀ yìí, mo dá dúró ná. Àlàáfíà ilẹ̀ Yorùbá làwa ń dúró fún. Let us rise up and defend our land, torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí, ẹ má jò jalè wá lórí. Mo kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá o. Bàbá wa Ọ̀wọ́ Adé, à ń sọ èyí kẹ́ wá bá wa túbẹ̀ ṣe ni. Ẹ jẹ́ kí gbà yín kó tu ìran kóòtù òjìrè lára. Bàbá wa Ọ̀nìrìṣà, à ń sọ èyí kẹ́ bá wa túbẹ̀ ṣe ni. Ẹ ti ń try, ẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti bàbá wa Olúgbọ́n. Ẹ má jẹ́ kí Yorùbá ó dẹni ẹ̀yìn pátápátá. Ó ìbà ni kò tí ì bàjẹ́ o, torí ń tẹ́ ẹ bá ṣe lénìí yóò di tàbúdọ̀là.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.